Tí ẹ bá jó ẹ̀yẹ jáde jó ẹni bó ṣe yìí sí wọn nínú ìgbà kówókówó. Hello, ladies and gentlemen. Hello, ladies and gentlemen. Hello, ladies and gentlemen. Hello, ladies and gentlemen. Ọ̀rọ̀ ìyàlódé lábẹ́sọ. Gbogbo ọgbọ́ta táwọn gbogbo náà àríṣẹ́ ti sọ ìyẹn bọ́ àyà tó mi àríwú tó ṣe níbẹ̀. Èyí tí àwọn yẹn náà pè ní tips of iceberg. Èyí tí àwọn tí wọ́n yẹn lólóyìnbó pè ní tips of the iceberg. Wọ́n ní ẹ̀tọ́ òní náà ìtọ́ òlábí mọ́bẹ tó dùn yí wọ́n lọ́bọ̀ sọ́wọ́. Ìyálóde máa jáde látọjọ́ jíwọ̀n. Ẹ o, àtúrí tó ń bẹ nílẹ̀ gbogbo alábàtẹ́ o. Round of applause làbútóyìn Àìmákù Abraham àjẹ́ oní àyàkọ́lá wọlé bọ̀dá ire Tóyìn ní ìyálòdò ojúbà o, ìyálòdò ní tíátà ní sẹ́yìn o. Tóyìn Abraham àjẹ́ mi oní ìyálòdò ojúbà o, ìyálòdò àwọn ní tíátà Yorùbá. Náà fà àwọn ọ̀nà ọ̀nà sọ. Gbogbo ìṣẹ́jú la kọ́kọ́ wọ̀n ká tó mọ wákàtí. Ìṣẹ́jú la kọ́kọ́ rí ká tó rí wákàtí. Ìgbà tá a rí wákàtí fún Jíbọ́lá láṣẹṣẹ ọjọ́. Lẹ́yìn ọjọ́ la rọ́ṣẹ̀. Lẹ́yìn ẹsẹ̀ la rọ́ṣù. Lẹ́yìn tá a rọ́ṣù wọ́n lé lábàgàmì àlọ́bí ẹ̀ ńlọ́wọ́. Lọ́dún bá tún yọjú ó làbàlàbà àti ọṣẹ sátẹ̀lẹ̀. Lọ́wọ́ sóyìn Abraham olórí ọkọ̀ gbogbo Titans pátápátá òun la fi jẹ̀yà lóde lọ́wọ́ yìí. Ìgbòho tíátà industry bá so bẹ́ẹ̀ bá rí sóyìn ẹ pé ìyálóde ṣé ẹ̀wọ̀n tó ń jẹ́ ìyálóde lóde Yorùbá. Àwọn náà ní péré, àwọn náà ní táà gbogbo òde pátápátá, àwọn náà ní ojúmọ́ lábàṣọ́ọ̀dà. Ó ṣe tó ní ìyálòde ojúmọ́ o, ìyálòde ní tíátà Yorùbá. Ó dàgbẹ́ ẹ̀gbọ́n ló bá sí. Ó dàgbẹ́ ẹ̀gbọ́n lọ́wọ́. Gbogbo ara tí rí àti ojú ẹ̀ńbẹ̀ ẹjọ́ ẹ máa bá a sọ fún gbogbo èèyàn, ẹ máa sọ fún ọ nígboro, ẹ máa sọ fún ọ níta. Òun tẹ́ rí yẹn, ẹ máa bá a polówó ẹ̀. Tó bá máa wọ sinimá làbàdà máa ṣe ojú wa kí tòní lẹ́tà rẹ̀ tó tọkùnrin tó bẹ̀rẹ̀ ẹ Friday tó ń bọ̀, ọjọ́ ọdún gbọ̀ngàn jí wá ló máa wọ sinimá. Sinimá tó máa ń bẹ̀rẹ̀ ní àdúgbò ẹ̀ pàṣẹ lọ́run láti Friday on the 6th of June, ìjọ ilé àgbọ̀ngàn kúnlẹ̀ ilé àìpá kan ọlọ́ọ̀gbìn láwọn sinimá. Ìṣẹ́jú la kọ́kọ́ rí ká tó rí wákàtí.
Ìgbà tá a rí wákàtí tán la ṣẹ̀ṣẹ̀ ọjọ́. Ìgbà tá a rọ́jọ́ tán la tó rọ́ṣẹ̀. Lẹ́yìn ìgbà tá a rọ́ṣẹ̀ la tó wá rọ́ṣù. Lẹ́yìn tá a rọ́ṣù la ṣẹ̀ṣẹ̀ wá rọ́dún ogún lé lábàgàmì àlọ́gbọ́n. Wíwá Adémọ́lá wákàtí tó rí yẹn lọ́gá ṣẹ́jú. Ọjọ́ tó rí yẹn làbàgà máa so ọ̀gá wákàtí ló jẹ́. Ọ̀sẹ̀ tẹ́ rí ẹ̀ lágbà ẹ̀ka lẹ́gbọ́n ọjọ́ làbà bàbà so. Oṣù tẹ́rí ẹ̀ oṣù àgbàṣe àlàáfíà ọ̀gbọ́n ọdún ní bàbá gbogbo. Ọdún ní pọ́psí gbogbo. Ọdún ní ìyá gbogbo. Láìsọ gbogbo òṣooṣù, láìsọ oṣù gbogbo òṣooṣù, láìsọ ọ̀sẹ̀ kò sọ́jọ́, láìsọ ọjọ́ láàbà ẹ̀ka ogun sí tó jẹ́ wákàtí. Láìsí wákàtí òkúlẹ̀ làbàkà kò sí ìṣẹ́jú ara. Mo ti sọ pé agogo títà wákàtí, wákàtí òní sí òun. Agogo tí ara mi, wákàtí òní sí òun. Àtòrí ìṣẹ́jú kan, wọ́n máa ń sènìyàn kan ní ìṣẹ́jú kan, wọ́n máa ń sènìyàn kan. Ẹgbẹ́ tó ìwọ ìṣòro ìyálóde. Ẹgbẹ́ ìwọ ìṣòro ìyálóde. Àyàtà tí yóò ìwọ ìṣòro ìyálóde.
Ẹgbẹ́ kọ́kẹ́.
Òjò títí bàbá. Orí Adébóyè, Adébóyè mi bọ̀. Ẹṣẹ́ orí ẹ̀tọ́ ọ̀sẹ̀ ọ̀sẹ̀ àròsàn. Ẹṣẹ́ tó ìṣòro ìyálóde. President. Ọ̀gá Abáwọlẹ̀, Àyìndé Musiliu, Adisa, President, National Union, Road Transport Member, olórí ẹ̀kọ́ wa nìyẹn. Àyìndé lọ́wọ́ lẹ́wọ̀n bá aláìlú jò.
Ọmọ ẹkú dayọ̀, ó pọ̀ ó pọ̀, kéékèèké. Olú ọmọ ló sọ́ni tó jọba mọ̀ sí lọ. Ẹ̀kọ́ tó kéèké.
Máa ṣojú rẹ̀. Ṣé ìyá Ìmọ̀kù Àdúrà olórí òkè gbogbo Titans àyàtà jẹ́ mi kọ́lákọ́lá ayẹwo ló pé ọ̀ṣẹ́ ó ṣe mọ̀ fílẹ̀ ó ń bàtà ló ṣẹ̀ṣẹ̀ ṣe sinimá táwọn tó lọ́wọ́ ṣé ìyá rẹ̀ ọdún máa ń ṣe ìyá mọ̀dá gíga tó ìyá rẹ̀ ọmọ ìṣọ̀gbọ́n Adékọ́lá.
Gbégbé.
Mọ̀dá gíga. Bọ̀dá gíga. Ọ̀gáwó ọdún Adékọ́lá. Every time, gbogbo actors and actresses ló máa fún ní support. Kò síbi tẹ́ kò sí tí ò ní wá tó bá bí ìjọba actors. Thank you. Oṣù ọdún Adékọ́lá o. Èèyàn kúlẹ̀ lọ́wọ́ sọ̀rọ̀. Wọ́n ṣe tí ìtò ìyá àyàtàjọ́ mi ọ̀sẹ̀ ìyá lókè.
Òkú. Gbogbo wa tó sọ náà kẹsì. Ẹ ṣe gbogbo àyíké participate nínú ìyálóde àgàgà director Adébáyọ̀ Tìjání ìyàlá mi bá tún àyẹ̀ṣe ìgbóná ayọ̀ ọ̀gbọ̀n.
Tóyìn ló lé.
Oṣù Abraham tó yà lẹ́sẹ̀ tó yàn àmọ́. Àyàbàjẹ́ yẹn ní àyàwó lọ pọ́ wọn ṣe ọ̀pọ̀ mọ́júmọ́ ilẹ̀ mọ́sílẹ̀ olórí ọkọ̀ gbogbo Titans. Kò sọ́nù àwọn ọ̀yà tó ìrẹ́ ìyálòdè. Ẹ wá lọ́wọ́ ọmọ mi bẹ́là, ọmọ mi bẹ́là, bóyá bóyá bẹ́là, bóyá sọ pé after work ní lónìí, ìbádùn ló kù dára jẹ́. After work ní lónìí, ìbádùn ló kù dára jẹ́. Bàbá bẹ́lẹ̀ àgbọ̀n sọ òkúta ìṣàwọ́gbọ́, àní àní ó sọ ẹ̀kọ́ ìwà sọ. Bóyá bàbá bá tí fàájì ìṣòro tó tó
Àní àní ó sì o, everybody á
ọ̀gá bóyá dára kú ìtú.
Nọmba two, nọmba three, gbogbo nọmba one,
Báyọ̀ sáwọn nọmba 4, sáwọn nọmba 5, ìwọ̀n máa kúrò ìbúra ìwọ̀n ọmọ bàbá ó sì rìn.
nọmba three, ọ̀tá.
Ọ̀yá sọ pé àwọn ní bí ẹni ìgbà lè jẹ́ gbọ́dọ̀ òkú.
Bàbá jẹ́ bàbá ìjọ, sábì máa rẹ̀ lọ́jọ́ ìjẹ́jẹ́ máa o.
Èmi aláyẹ̀ ló wà lọ́la.
Yọ̀mí sáfù
Ó lọ sí sọ́kọ́tọ́.
ẹbí òní
Ẹ̀rọ bá ti rà àbájá.
ẹbí òní bàbá
Àìsàn wa ẹ̀rọ tó lọ sí àkàmọ́.
ẹbí òní lè dánú.
Èrò tó bá sí
Ẹwà tí wọ́n lé
ṣe alábí.
ẹbí ọ̀gá òbí tó jẹ́ olú ayé bàbí mi tó jẹ́.
Ṣe ó jẹ́ ọdún ìmúṣẹ́ èèyàn kúnlẹ̀ lórí ìbò ìjà sí o.
Ó gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ ọmọ tó kọ lórí pákó, ó gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ ọmọ tó kọ lórí góòlù, ó lálálálálá kò mọ̀ kankan.
Òun ló ṣe rí àwọn mi, kálábídé wọn lọ ṣe. Ẹ̀ẹ́dá tó Ibrahim sábà àwọn ṣe. Ibrahim sábà àwọn ṣe. Ẹ̀yin tó ga, ẹ̀yin tó lú ọmọ òsèré sọ́ra ọ̀gá ọ̀gá pátápátá. 001. Nígbà wọn sọ ẹ̀dá ìgbọ́n síta ètò ọ̀làmújá. Ọ̀tọ́jú sọ̀rọ̀ náà ọmọ dára. Ó sì máa ń rọra àwọn sọ̀rọ̀ ọmọdé àyà ó. Bàbá mi ga mo ní bá kí ọmọ sọ. Ẹ̀yà fún mi agbára jẹ́ bá àbíá. Ọba ìtọ́jú kí mi nọ́ọ̀dùs. Àwọn oṣù àdúgbò mi àwọn tààrà ní ìyàmá. Ẹ bá tọ́jú ẹ̀mí o, ẹ̀sìn gẹ́gẹ́ mi. Ìbẹ̀rẹ̀ bí èmi ò lọ gbàgbà o. Ẹ tọ́jú abúkẹ́ tó bá mi dára. Abúkẹ́ tó bá mi wà lọ. Tọ́jú mẹ́sì, ó wà ṣe pa bọ́sẹ̀ ọdún kan o. Ọdún náà máa ń ṣe. Òkè wá sóòrùn. Sáré sẹ́, ọmọ bàbá lẹ́yìn. Óyà, ilé sáré sẹ́, ọmọ kan tilẹ̀ ẹ̀rọ nìbàdàn. Lọ́wọ́ sọ̀rọ̀ mi ò gbogbo ọmọ ọ̀wọ́ ṣe.
Náyà
Èèyàn mú ìyá tó bàjẹ́ bàjẹ́ o. Tọ́ta bí sísọ mẹ́sàn-án kẹfà àti òṣogbo.
ẹtí máa lè tó jẹ́ sí ìwò, èèyàn bí inú máa lè tó jẹ́ kàdóso, èèyàn bí bàbá jọ́ta gbogbo tàyà o, èèyàn bí yẹn
Ṣé Ó fẹ́ ṣe ara mi. Àtọ́jú mi wá tó mọ́ra o. Pàdé mi ọ̀tọ̀ tí ìgbọ̀nsẹ̀. Àwọn tí yàrá ọ̀dọ́ wọn yẹn, wọ́n lè ṣe ara mi. Àwọn tí yóò gbé ìgbọ̀nsẹ̀.